Iṣẹ́ aṣẹ́wó òun ni màmá tó ń bí mi lọ́mọ ń ṣe. Ojú irin níjọ Abájíà, ìyá kó bí mi tí ń ṣaṣẹ́wó. Níbi tí ìyá mi ti ń ṣiṣẹ́ aṣẹ́wó ló ti rí oyún mi re. Gbogbo àwọn ọkùnrin tí màámi lọ bá páwọn lóyún, kò sí nǹkan gbóyún lọ́wọ́ wọn. Ìgbà tí màámi bí mi, ọjọ́ kejì, wọ́n gbé mi lọ sọ́dọ̀ nání. Nání kọ́ gbé mi lẹ̀ fún wọn. Ó kan nání ẹ̀ ìyá Ìbàdàn. Wọ́n wá pa fún nání ẹ̀ pa wọn bọ̀. Àtọjọ́ yẹn, àrùn ọmọ títí dìsìn. Nání tí màámi gbé mi lẹ̀ fún. Nání yẹn ó tọ́ mi dọdún 3. Ìgbà yẹn ni nání ẹ̀ ti kú. Ìgbà yẹn ni ìyá ti ń jẹ mí. Ní ọjọ́ kan, àwọn ọmọ kan máa ń jalè, kan máa ń jí fóònù, kan máa ń jí báàgì. Wọ́n lọ jalè. Àwọn ọlọ́pàá wá, wọ́n wá bọ́ọ̀sì ibẹ̀ yẹn, wọ́n wá kó gbogbo wa. Wọ́n wá kó wa lọ police station. Àwọn family àwọn yòókù, àwọn family wọn wá bail wọn. Èmi nìkan ló kù, mi ò rẹ́ni tó máa bail mi.
Hey! Ah! Kí la tún kàn yìí kẹ́ ẹ? Gbogbo ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ wá bá ń gbọ́ yìí o. Ẹ jẹ́ àjọ fojú ayọ̀ wò ó. Bírú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí bá ń ṣẹlẹ̀, òwe kí ni irú àwọn ìṣẹ̀lẹ̀ yìí ń pa fún ni? Nítorí pé àwọn àgbà bọ̀ ńlẹ̀ Yorùbá o. Wọ́n ní atẹ́gùn tó wọlé tó káṣọ lórí ìkọ́, gbogbo ẹni tó wọ tiẹ̀ sọ́rùn kó má ṣàfihàn o. Nítorí pé ọjọ́ ọbú wọ́n ní ò lẹ́dà. Ó tún ti ṣẹlẹ̀. Ìkànnì Wo TV ńlá wà yìí, ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ àjọ lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wá wípé agbétànádànù ni wá, agbé tuntun dé sórí ètò lónìí ni. Bó bá ti wá yá yín, ẹ má jẹ́ ròyìn ní púpọ̀ jù, ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ àjọ lọ. Kájọ lọ fojú ayọ̀ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, kẹ́ ẹ lè mọ̀ wípé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgò ó ti yá.
Iṣẹ́ aṣẹ́wó òun ni màmá tó ń bí mi lọ́mọ ń ṣe. Ojú irin níjọ Abájíà, ìyá kó bí mi tí ń ṣaṣẹ́wó. Níbi tí ìyá mi ti ń ṣiṣẹ́ aṣẹ́wó ló ti rí oyún mi re. Gbogbo àwọn ọkùnrin tí màámi lọ bá páwọn lóyún, kò sí nǹkan gbóyún lọ́wọ́ wọn. Ìgbà tí màámi bí mi, ọjọ́ kejì, wọ́n gbé mi lọ sọ́dọ̀ nání. Nání kọ́ gbé mi lẹ̀ fún wọn. Ó kan nání ẹ̀ ìyá Ìbàdàn. Wọ́n wá pa fún nání ẹ̀ pa wọn bọ̀. Àtọjọ́ yẹn, àrùn ọmọ títí dìsìn. Mú ewa yìí o. Mi ń dá ìyá mi mọ̀, mi ń dá bàbá mi mọ̀. Nání tí màámi gbé mi lẹ̀ fún. Nání yẹn ó tọ́ mi dọdún 3. Ìgbà yẹn ni nání ẹ̀ ti kú. Ìgbà yẹn ni ìyá ti ń jẹ mí. Kódà iṣẹ́ tí mò ń ṣe ó ju ọjọ́ orí mi lọ. Iṣẹ́ tí mò ń ṣe, máa ń ṣake, máa ń ṣa ìdọ̀tí, máa ń ṣa arójú, máa ń ṣa gbá ọ̀ṣọ́, máa ń ṣa nǹkan lẹ̀lẹ̀. Ike gbogbo agoji, kondis náà pé bẹ̀. Ibẹ̀ náà mo máa ń sùn sí. Gbogbo owó tí mo bá rí, òun mo máa fi ń jẹun. Kódà tí n bá rí bólà ṣe, tí n bá rí bólà ṣe, máa lọ sí site, máa lọ ṣiṣẹ́, máa kó block, máa bá wọn kó yẹ̀pẹ̀, àwọn block wọ́n máa fi ń kọ́lé, máa bá wọn kó. Gbogbo ẹ̀ ni mo máa ń ṣe. Ó jẹ́ pé aṣọ ìka gan sef, èmi máa rà fúnra mi. Máa tún rí aṣọ kan máa fi sílé lẹ̀ gan sef, máa tún, máa gbé, máa lọ fọ̀, máa fọ̀ kó mọ́ pé kó máa di tuntun, máa wọ̀. Eléyìí gan sìn kẹ́ ṣe rí lọ́rùn mi, mo gbé lé lẹ̀ ni o, èmi mo fọ̀ pé wá.
Ní ọjọ́ kan, àwọn ọmọ kan máa ń jalè, kan máa ń jí fóònù, kan máa ń jí báàgì. Wọ́n lọ jalè. Àwọn ọlọ́pàá wa, wọ́n wá bọ́ọ̀sì ibẹ̀ yẹn, wọ́n wá kó gbogbo wa, wọ́n wá kó wa lọ police station. Àwọn family àwọn yòókù, àwọn family wọn wá bail wọn. Èmi nìkan ló kù, mi ìrẹ́ni tó máa bail mi. Kó tó di pé yóò ṣe gún wá, wọ́n wá bail mi. Gbogbo àwọn ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Mo fẹ́ lọ school, mo fẹ́ kàwé, mo fẹ́ di doctor, mo fẹ́ di president gbogbo Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ o, gbogbo Nàìjíríà yóò ṣe, ẹ jọ̀ọ́ iná, ẹ ṣàánú mi o. Ẹ bá fọwọ́ kún, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Gbogbo ìgbìyànjú, gbogbo eré la sá láti make sure wípé a rí ìyá ọmọdékùnrin yìí. Agbabi tó ti ń ṣe iṣẹ́ aṣẹ́wó lọ, a pàdé arábìnrin kan bẹ̀ tí ó jẹ́ kó yé wa pé ọ̀rẹ́ òun ni, ṣùgbọ́n ọdún yìí ló pé ọdún 5 tí òun ti fi ojú kan gbẹ̀yìn, tí ń já sí wípé lẹ́yìn ọdún 5 yẹn, òun bá a pé ó ti ya wèrè, which is òun ti bá a pé ó ti ya wèrè, ṣùgbọ́n sì dóhùn mọ̀. À wèrè kẹ̀, ó dà nìṣó ń bẹ̀. Àlábá kò sí rìn, lábá bẹ̀rẹ̀ sí ní wá wèrè káàkiri. Gbogbo ẹni tá a rí ńjọ́ náà, gbogbo wèrè tá a rí, kò sí ẹni tó jọ ìyá ọmọdékùnrin yìí ń bẹ̀. Lábá padà sọ́dọ̀ àwọn ọlọ́pàá tọ, ẹ̀yin ọlọ́pàá, ẹ dákun, ẹ yọ̀ǹda ọmọ yìí fún wa, a fẹ́ adopt ẹ̀. Tọ́ ọlọ́pàá ní tó bá rí bẹ́ẹ̀, àwọn ìgbésẹ̀ kan lẹ ní láti gbé. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọlọ́pàá yẹn torí pé wọ́n jẹ́wọ́ ọmọ Nàìjíríà rere, wọ́n tọ́jú ọmọ náà dáadáa, wọ́n raṣọ fún un, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ń fún un lóúnjẹ. Wọ́n ní àwọn ò bá ti máa arrest ẹ̀, kò bá ti má sí lọ́dọ̀ àwọn, torí pé òfin ò gba irú ọmọ kékeré báyìí láti jẹ́ káwọn arrest ẹ̀, ṣùgbọ́n àwọn ò rí àwọn òbí tó lè wá claim ẹ̀ láti gbà yẹn, tó fà á tí àwọn fi detain ẹ̀ táwọn ń tọ́jú ẹ̀ nìyí. Wọ́n ní ká tọwọ́ bá àwọn ìwé kan, ká lọ àwọn court kan, adébẹ̀, wọ́n fi ọmọ náà, wọ́n yọ̀ǹda rẹ̀ fún wa pé ká máa mú un lọ. Lọ́wọ́ báyìí, a adopt ọmọ náà. Gbogbo wa la mọ̀ kan tí wọ́n ń pè ní adoption. Adoption kì í ṣiṣẹ́ kékeré. Gbogbo agbára tí Ọlọ́run bá fún mi láti make sure wípé ọmọ yìí dé gbogbo ibi tó yẹ kó dé ilé ayé rẹ̀, gbogbo agbára náà ni màá sà, pàápàá jùlọ ká mú lọ sí boarding school kó lọ máa bá ẹ̀kọ́ rẹ̀ lọ. Ṣùgbọ́n mi ò lè dá ṣe. Màá fẹ́ kí gbogbo ẹ̀yin aláàánú tẹ́ ń wò mí, màá fẹ́ kẹ́yìn náà ó nípa nínú ìgbésí ayé ọmọdékùnrin yìí, ipa dáadáa, ipa rere tó jásí pé tó bá dọ̀la kò ní gbàgbé ẹnìkankan wa. Mo ṣí account number kan tí mo fẹ́ pè fún yín. Mo ṣí account number yìí fún ni, which is Kiddies account. Tí ẹ̀yin aláàánú tẹ́ bá fẹ́ support mi, tẹ́ bá fẹ́ kún mi lọ́wọ́ lórí mission yìí, tẹ́ bá mi fowó sí àkáǹtì yẹn, ó jẹ́ àkáǹtì tí mo ṣí fún, tí owó tí gbogbo ẹ̀yin aláàánú bá ń support tí a máa wọnú àkáǹtì yìí, Kiddies account. Àkáǹtì ilé bá mi fi owó sí. Orúkọ tí ìyá Àbàdàn, ìyá tó tọ́jú rẹ̀ lání tó fún òun ní Ridwan Adisa. Account number, GTB Bank, Ridwan Adisa, 0875767180. Lẹ́ẹ̀kan sí, GTB Bank, Ridwan Adisa, 0875767180. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wá láti gbọ́ ohùn ọmọdékùnrin tàbí láti support wa, WhatsApp number wa ní 08180290705. Lẹ́ẹ̀kan sí, 08180290705. Ẹ jẹ́ kí a jọ pa ọwọ́ pọ̀ láti nípa gidi nínú ayé ọmọ yìí. Ẹ jẹ́ á mú un gẹ́gẹ́ bí ọmọ tí a bí. Ẹ jẹ́ á mú un pàwá la jẹ́ bàbá rẹ̀, àwa ni ìyá fún. Bí ò ní ìyá mọ́, ẹ jẹ́ á fi hàn pàwá ni ìyá rẹ̀ àti bàbá rẹ̀. Ẹni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, ìwọ náà lẹ́nu kejì ẹ̀ tọ́jú ẹ̀.
Ẹ káàbọ̀ padà o. Ẹ ti wá rí báyìí gbígbé ńgbà míì bá bá báni lójú wọn á ní orúnkún ló ń ṣẹ̀jẹ̀. Ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún kọ́, àwọn àgbà bọ̀ ńlẹ̀ Yorùbá, wọ́n lẹ́rìn ní ká fi rín. Ó ti ṣẹlẹ̀ o. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin olóye, ẹ̀yin mọ̀rànmọ̀ràn, ẹ̀yin tó ẹ mọ̀rọ̀ wò, tẹ mọ̀rọ̀ gbọ́, òun ló délẹ̀ yìí o. Ìhàwó ni ká kọ sí i? Tó àwa ò tí ì parí iṣẹ́ o, nítorí pé ọba tó rán wa ń ṣẹ́ kò tí ì sọ pé ká ṣíwọ́ iṣẹ́. À ń lọ àpadà bọ̀ nítorí pé àwọn ìwádìí wa ń tẹ̀síwájú. Èyí tá a bá tún rí àtúmọ̀bà fún yín lórí ìkànnì Wo TV. Àmọ́ kí n tó lè jẹ́, máa rán yín létí pé ẹ máa like, ẹ máa share, kẹ́ẹ̀dẹ̀ máa bá mi subscribe títí wá dìgbà míì tátùjọ máa fojú rinjú. Ẹ ti mọ̀ mí, Lánàá kó tó dé ní pé Àdìgún olódòdó ràwọ̀ ni mò ń jẹ́ òjìpọ̀ ní mi ọmọ àdìtún ọmọ adába ọmọ ajẹ́kújẹ́ lọ́mọ afọgọ́ sàrà kúmọ̀jẹ́ kúmọ̀lùkù jẹun tó ń tì ní bàbá tèmi lọ́mọ eléegun re ọ̀tá ọmọ jẹjọ ni mí ó di lábọ̀.